Là nílẹ̀ yìí ojú yìí pọ́n ṣe. Olùlàkàyè lórúkọ òun yọ yàrá ń là nílẹ̀ yìí ojú yìí pọ́n ṣe. Ojú olè àṣírí tèmi nínú kóńkù bórí kò fẹsẹ̀ kọ́. Àjẹlẹ̀ àṣẹbí ló bá pè é tèmi nínú kóńkù bórí kò fẹsẹ̀ kọ́. Gbogbo ìsọ̀rọ̀ wà lábòsí ẹ̀ wá gbọ́, wọ́n sọ kí ẹ̀ lò ṣé ti àrùn nípìn. Gbogbo ìsọ̀rọ̀ wà lábòsí ẹ̀ wá gbọ́, wọ́n sọ kí ẹ̀ lò ṣé ti àrùn nípìn. Ẹgbẹ́ wa pègèdè abẹ́jọ́ lórí o. Ẹgbẹ́ wa pègèdè abẹ́jọ́ lórí. Ẹgbẹ́ wa pègèdè abẹ́jọ́ lórí o. Ẹgbẹ́ wa pègèdè abẹ́jọ́ lórí. Bẹ́ẹ̀ lọ́jọ́ èké mọ́ wá gùn lá, ọ̀pọ̀ lọ́gàjà là gùn lá. Bẹ́ẹ̀ lọ́jọ́ èké mọ́ wá gùn lá, ọ̀pọ̀ lọ́gàjà là gùn lá. Ẹgbẹ́ wa pègèdè, ẹgbẹ́ wa pègèdè abẹ́jọ́ lórí. Ẹgbẹ́ wa pègèdè, ẹgbẹ́ wa pègèdè. Mo gbọ́ idé oyídẹ́nu ọdún a kì í pọ́n iná károjú. Àgbà onítọ́ ilá kókò ṣe bọ́mọdé ròyìn nílẹ̀ yóò ṣàkàrà nù. Gbogbo èèyàn tó fọyín fàdùn ó yá oyin dé orin nígàtẹ orin dẹnu ó doyin tewé tàgbà ní sápẹ́ wòlíì lí tẹrú tọmọ ayọ̀ mọ́ṣú ṣẹṣẹ. Mo jó bámbá ń ti bá Alábí mo fi jó gbẹ̀yẹ àgbo òtúmọ̀ mi lórí. Mo ti lùlù àṣà fọ́mọ aláṣà jórí n ò rábùkù àṣà. Mo di màálù màá jó, mo màálù màá jó, mo jó gbẹrú mo sì jó gbàgbà ká. Mo kọrin délé dúdú, ẹni dúdú ni mo tó kéwì dénú lé àwọn ẹni fún ìṣẹ̀ṣẹ̀. Láì gbọ́ kàtàǹfà, ọ̀rẹ́ ẹni funfun gbórin ọdẹ ẹ̀rín lè gbangba lé gbé lọ́yẹ́ bíbú gbé mo tó bá kọ̀kọ́ sí òrò òfì.
Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì ni. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́ Maryland American time. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ ní Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 alẹ́ nìyẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola rédíò TV níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ látọ́kùn ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Ẹ mà tún kú rọ̀lẹ́ o, ẹ tún káàbọ̀ sórí ètò àyọkà. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ni o ní Dayọ̀ Agboola rédíò TV níbi tá a ti ń dá bí ẹnu tá à ń rọ̀ bí òwe. Baltimore la fi kalẹ̀ sí o, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ọpẹ́ pàtàkì ní fọ́lọ́run ọba, ọba agbọ́run ṣògo, Ọlọ́run ọba tó pa wá mọ́ tó tún mú kó ṣeé ṣe fún wa ní ìrọ̀lẹ́ òní látún ti lè wá pàdé níbi àyọkà. Ṣebí wo yìí jẹjọ là ń dágbére fúnra wa, ta ní ká pàdé láyọ̀ kẹ́lẹ́mì má gbà á.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó lẹ́mìí tí ò jẹ́ ó bọ́. Àìmọye òjò ló mà ti rọ̀ lẹ́nu ìjẹ́jọ́ tílẹ̀ ti fi mú o. A fi yọ̀ wọ́n o. A fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba ni. Ẹ ṣe bí wòyí oṣù tó lọ gẹ́rẹ́gẹ́ on the 30 báyìí là ń sọ wípé a kú ìmúra ọdún, wípé tó bá ti dọ̀la là ń happy new year. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ 2020 náà ó mà tún ti dín oṣù kan o, ó tún kó oṣù 11. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pa wá mọ́ o. Àwa tá a bẹ̀rẹ̀ Thursday àkọ́kọ́ ní 2020, ẹni náà tún ní Thursday tó gbẹ̀yìn ní 2020 fún January. Ká tó tún rí last Thursday in January, ó tún di 2021. A fi ògo fún Ọlọ́run tó pa wá mọ́, tó kà wá mọ́ àwọn alààyè ọkàn nírọ̀lẹ́ òní. Ògo ni forúkọ Olúwa. Gbogbo ẹ̀yin ènìyàn mi ni mo kí pátápátá. Tí mo bá ti ń rí yín ni màá máa lù yín lọ́gọ ẹnu. Ẹ ṣé, ẹ kú ìfẹ́. Èmi á ní ọba Olúwa ò ní paná ìfẹ́ o. Ìfẹ́ wa lẹ kúkú ní tẹ̀ fi ń gbọ́ wa. Àsìkò yín lẹ̀ ń fi sílẹ̀ tẹ̀ fi ń gbọ́ wa. Owó yín lẹ̀ fi ń ra dátà tẹ̀ fi ń gbọ́ wa. Ẹ ìdí nìyẹn táwa fi mọ rírì nǹkan tẹ̀ ń ṣe fún wa. Tá a bá ń sọ̀rọ̀ tẹ̀ sọ wá di rédíò àsọ̀rọ̀mágbèsì ńkọ́, tá àti ẹ̀rẹ́ nìkan kan dá sí wa. Ṣùgbọ́n ẹ nífẹ̀ẹ́ wa, ẹ̀ ń dá sí wa nígbà gbogbo, ẹ̀ dá wa dá. Ọba Olúwa mà nídẹ̀yìn náà dá bùkátà yín o. Olúwa ò dẹ̀ ní paná ìfẹ́. Ẹ ká má bàa lọ wo ná, ká má tiẹ̀ làágùn jìnnà. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín, ẹ̀yin ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká tún jọ gbádùn àyọkà fún tìrọ̀lẹ́ òní. Dádì, ẹ ké sí mọ́mí o. Mọ́mí, ẹ̀yin náà ẹ ké sí dádì. Ẹ̀yin ọmọ, ẹ wá nǹkan fìdílé, ẹ wá gbọ́ àwọn ìtàn ní èdè abínibí wa. Ẹ jẹ́ ká gbédè wa lárugẹ. Ìtàn gẹ́gẹ́ bí mo ti sọ fún yín pé òrùka wúrà nìwé tá à ń kà lọ o. Òrùka wúrà, òrùka wúrà. A ti ka orí márùn-ún sẹ́yìn, orí kẹfà la máa bẹ̀rẹ̀ lónìí. Ìrìn àjò Àdìó olórí rẹ̀ náà la ṣì wá o. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ bá wa pé níjẹ̀jọ́ tàbí ẹ̀yin ò tí ẹ bá wa pé, Àdìó ti bẹ̀rẹ̀ ìrìn àjò rẹ̀. Oríṣiríṣi ohun kan ló bá pàdé nínú ìrìn àjò. Ṣàmọ̀ pé téèyàn bá rìn ìrìn àjò lọ láyé, oríṣiríṣi lèèyàn máa bá pàdé. Béèyàn ṣe máa bá ohun rere pàdé lèèyàn tó máa bá ìkejì pàdé. Ọlọ́run ọba ló máa ń kó wa yọ. Àdìó rìn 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 rìn, ó ti ó dọ́dọ̀ màmá àgbàlagbà kan o. Irú ọ̀dọ̀ màmá yẹn làdí ó máa bẹ̀bẹ̀ wípé kó máa rí. Ó rí lóríṣiríṣi o, ṣùgbọ́n ti ọ̀dọ̀ màmá yìí, táwọn olóyìnbó bá ní èèyàn feel at home, ṣe bẹ́ẹ̀ mọ nǹkan tó jẹ́ bí ìgbà tó wà nínú ilé ara rẹ̀ ni. Màmá ìgbà tọwọ́ tẹsẹ̀ àti àwọn ọmọ màmá. Tí ò bá jẹ́ pé ìrìn àjò tádìó ń lọ ni, ó fẹ́ẹ́ sọ pé bẹ́ẹ̀ ló máa máa gbé. Àdìó ti wá kúrò lọ́dọ̀ màmá yìí o, torí ìgbà tílẹ̀ ti mọ́, Àdìó ti lọ. Ó dágbére fún màmá àgbà. Màmá àgbà náà dẹ̀ sọ fún un wípé o, ilé ni ilé ẹ o, ọjọ́kọjọ́, ìgbàkígbà tó bá ti ń kọjá lábúlé yìí, máa ya kó o yà kó o sinmi, kó o yà kó o feel at home, kó o yà kó o jẹun tó wù ẹ́. Àdìó ti mú ìrìn àjò rẹ̀ pọ̀ lọ síbòmíì. Ó yẹ wá jẹ́ ká lọ tààrà síbi tó rí tèmi. Ìyẹn ni orí kẹfà. Ká tó lọ sórí kẹfà, ẹ jẹ́ ká tó gbọ́ díẹ̀ láti ilé agbára.
Bẹ́ẹ̀ yá mọ̀rìṣà títí tó di rúmọlẹ̀ tí ò gbélé mọ́, tí ń fi ojoojúmọ́ sunú ahoro torí ò bá ké lẹ́yìn lókè mọ̀. Òòṣà tí olórí ní ọ̀sẹ̀ lẹ́yìn ní ẹ̀ ní ọ̀sẹ̀ lẹ́sùn lẹ́yìn àdìgbòǹjẹ fẹ́ bọ̀rọ̀ iṣẹ́ orí dání làágbà. Ńlá mú mi rántí ìgbà tí aláyé ò tí ì dání ayé. Ọ̀run làlùmútù ń gbé obì níta. Ikú jòkó kìkì rárá, ikú ń tóbi mẹ́fà kóńgbà kóńgbà. Ìkóríta ọ̀nà tó ti lé ọ̀run bọ̀ wáyé ní kú gbé pàṣẹ obì.
Òrìṣà mẹ́sàn-án ní bẹ́ẹ̀ lálẹ́ di ọ̀run tólúwọ̀ bá fẹ́ rán níṣẹ́ akin. Àwọn bàá fẹ́ lọ jíṣẹ́ Èdùmàrè nílé dúníyàn láì fọ̀rọ̀gùn. Ọbàtálá ló kọ́kọ́ lọ abọ́lódùmarè nílé ọ̀la ó ní tóótó ọba tí rọ́bà níṣẹ́. Ọbàtálá ń ṣe kábíyèsí ọba tó tó nígbà lọ́jọ́ ẹ̀rù. Ó ní bàbá mo fẹ́ rẹ̀ ní ayé lọ jíṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bó ṣe rán mi. Èdùmàrè ní kọ́bàtálá lọ robì méjì. Kó robì méjì wá kó wọ́n fi ṣàdúrà fún kó tó mọ́ ọ lọ torí kí wáyé rẹ̀ ó lè tòrò. Ọbàtálá lọ bá kú nítorí òbí ó ní ikú sáyé wọgbá. Ọbàtálá ní ikú jọ̀wọ́ mo fẹ́ robì lọ́wọ́ rẹ ni ikú ní mélòó ló fẹ́ ra òbí. Ọbàtálá lóhùn òròbì méjì gbàǹkọ̀gbàǹkọ̀ ikú lóhùn òní tóbi náà fún àforíṣà tí ó bá robì mẹ́fẹ̀ẹ̀fà. Ọbàtálá fìdí pagbá ó lóhùn ò yóò lọ òun òrìṣà tí ó ṣojú òun robì gbẹ̀gbẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o láti ilé agbára. Kí n tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn mi lọ́gọ̀ọ́ ẹnu. Mi ò tó bẹ́ẹ̀ láti fojú pa yín rẹ́ o. Bàbá mo ráàánú gbà láti ìlú Èkó ni wọ́n ti ń kàn sí wa o. Mo rí yín o. Thanks for watching, sir. Ìyáàfin Bọ́lá Ayọ̀ Adé, mo kẹ́yìn náà o. Ìyáàfin Bọ́lá Ńlé Ọláníyì, mo rẹ́yìn náà, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin ènìyàn yòókù tí mi ò rí, tí mo bá tún ṣe ń rí yín, màá máa lù yín lọ́gọ̀ọ́ ẹnu. Olórí oko wa bámbàmù náà wà níkàlẹ̀, bàbá ló ń ta fúnra ẹ̀. Gbogbo yín ni mo kí o. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mò ń kí yín. Ẹ ṣé, ẹ wá nǹkan fìdílé tàbí ká ẹ fìdílé nǹkan. Ẹ jẹ́ ká jọ gbádùn ètò àyọkà fún tìrọ̀lẹ́ òní. Mo sọ pé òrùka wúrà níwèé tá à ń ka orí kẹfà ládẹ máa ti bẹ̀rẹ̀ lónìí. Ẹ ṣé. Àdìó so àpò rẹ̀ kọ́ èjìká, ó ń lọ nínú ìrì òwúrọ̀. Bẹ́ẹ̀ ni mo ní láti rìn kánmọ́kánmọ́ kí ó tó di wípé oòrùn ràn. Ó ń bá ara rẹ̀ sọ̀rọ̀. Òtútù mú, bẹ́ẹ̀ ni ìrì sì ń ṣẹ̀. Kùrukùru bolẹ̀. Àdìó lérò wípé òjò fẹ́rẹ̀ rọ̀ ni, ṣùgbọ́n ó rántí wípé bí ojú ọ̀run ṣe máa ń rí nìyẹn láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Síbẹ̀ tí kò ní rọ̀, ṣùgbọ́n tí ìrì yóò máa ṣe léraléra. Ó dájú pé òjò sì máa rọ̀ ní ọjọ́ kan. Ó ń rìn kémọ́kémọ́. Àwọn ọ̀kẹ́rẹ́ àti òkété ń sáré kọjá lójú ọ̀nà. Inú rẹ̀ dùn. Ó kábàámọ̀ wípé òun kò mú kànnàkànnà òun lọ́wọ́. Bóyá kò sí ọdẹ kankan ní agbègbè yìí, bàbá mi kì bá máa gbé ibí ni. A máa sọ̀rọ̀ jẹ́jẹ́ tí yóò sì fi igi gígùn lù wọ́n pamọ́ inú igbó. Kí oòrùn tó yọ ni Àdìó ti rìn jìnnà. Ó ṣeé ṣe kí ó ti wọ inú ìlú kí oòrùn kó tó rọlẹ̀ lẹ́yìn tí òṣùpá ràn. Síbẹ̀ kò tí ì wọ inú ìlú. Inú rẹ̀ kò dùn. Ó ti rẹ̀ ẹ́, bẹ́ẹ̀ ni òrùngbẹ ń gbẹ ẹ́. Pẹ̀lú gbogbo rẹ̀, ó pinnu láti má dúró mọ́ títí tí yóò fi wọ inú ìlú. Bí ó bá rí bẹ́ẹ̀, kò káàárẹ̀ ọkàn. Níwọ̀n ìgbà tí ó ti wà ní ojú ọ̀nà, kò pàdé ẹnìkankan yálà ó ń bọ̀ tàbí ó ń lọ sí inú ìlú ńlá. Èyí ni ó mú kí ẹ̀rù máa bà á. Kí ni ó ń ṣẹlẹ̀? Kò mọ̀ rárá. Bí ó ti wù kí ó rí, kò lè pẹ́ tí yóò fi gbàgbé iyèméjì tí ó ń ṣe. Àdìó kò lè fi ara da ìrìn àjò yìí mọ́. Ó pinnu láti sinmi díẹ̀. Ó já ewé tí ó pọ̀. Ó sì tẹ́ sí abẹ́ igi ìrókò tí ó wà ní ẹ̀bá ọ̀nà. Ó jókòó, ó sì fi ẹ̀yìn ti gbòǹgbò igi ìrókò yìí. Oòrùn rà lọ, ó sì sùn fọnfọn. Ó jí dìde, ara ríro rẹ̀ sì ti lọ. Lẹ́yìn èyí ni ó tún mú ìrìn àjò rẹ̀ pọ̀n. Kò tí ì rìn jìnnà tí ó fi rí ilé àkọ́kọ́ nínú ìlú náà. Ó mí kanlẹ̀ pẹ̀lú ìdùnnú. Ó ń rò ó lọ́kàn pé òun ti wà ní Orí ìrìn àjò yìí láti bí ọjọ́ 7 sẹ́yìn. Bàbá òun kò sì sọ fún òun wípé yóò pẹ́ kí òun tó dé sí ìlú ńlá. Odò kékeré kan wà ní ẹnu àbáwọ̀lú yìí. Àdìó ju àpò rẹ̀ sílẹ̀, ó ń fẹ́ mu nínú omi yìí. Ó mu tí ó sì tẹ́ lọ́rùn. Ó sọ apá àti ẹsẹ̀ rẹ̀, ó sì bọ ojú rẹ̀ pẹ̀lú. Ó wo aṣọ àkísà tí ó wọ̀, ojú sì ń tì í. Dájúdájú, ìmúra rẹ̀ kò bá ti ìlú ńlá mu. Èrò yìí ni ó rò dé ibi pé kò ní ìrètí mọ́, tí ìbànújẹ́ sì gorí ẹ̀mí rẹ̀. Ó mú àpò rẹ̀, ó sì gba inú odò yìí rékọjá sí ìlú ńlá. Ìlú yìí dákẹ́ rọ́rọ́, kò sí ẹnikẹ́ni ní ìta, àyàfi àwọn ẹran ilé tí wọ́n sùn kalẹ̀ ní ọ̀wọ̀ọ̀wọ́. Ó dàbí ẹni wípé kò sí ẹnìkankan nínú ìlú mọ́. Atẹ́gùn ń gbé àwọn òórùn burúkú kan wá, tí èyí sì mú kí ara rẹ̀ máa ṣẹ́gìrì. Kò mọ ohun tí ó ń ṣẹlẹ̀ rárá. Bí ó ti wulẹ̀ kí ó rí, ó rọra ń rìn jẹ́ẹ́jẹ́ pẹ̀lú ìṣọ́ra. Èrò ọkàn rẹ̀ ni wípé ó yẹ kí ìlú kún fún oríṣiríṣi ènìyàn pẹ̀lú oríṣiríṣi akitiyan wọn. Bí ó ti wù kí ó rí. Lórí ibùsùn rẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ilé alámọ̀ tí wọ́n fi ewé ṣe òrùlé rẹ̀ ni ó wà níbẹ̀. Àwọn tí ewé wọn tutù wà níbẹ̀, bẹ́ẹ̀ ni àwọn kan ti gbẹ. Kò sí ẹnìkankan nínú àwọn àgbàlagbà ńláńlá tí ó wà níbẹ̀. Àdìó rìn pàdé arákùnrin kan. Ó gbìyànjú láti dá a dúró kí ó béèrè ọ̀nà tí ó lọ sí ọjà ìlú yìí. Ṣùgbọ́n ọkùnrin náà rọra wo ọ̀dọ̀ rẹ̀ pẹ̀lú ìbẹ̀rù. Ó yà á ní ẹnu bí ọkùnrin náà ṣe wò ó tí ó sì tẹsẹ̀ mọ́ ìrìn. Èyí dùn Àdìó wọ inú egungun. Bí ó ṣe ń rìn wọ àárín ìlú, síbẹ̀ ni ẹ̀rù sì ń bà á. Kí ló ṣẹlẹ̀? Kò yé rárá bí ó ti wù kí ó rí. Ó sì ń lọ pẹ̀lú àìbalẹ̀ ọkàn rẹ̀. Bí ó ṣe kọjá ìyànà àkọ́kọ́ tí ó dé ìyànà kejì ni ó rí ẹnìkan tí òjìji ẹnìkan náà àti lẹ́yìn rẹ̀. "Màmá mi o!" Àdìó kígbe. Ọkùnrin náà fún un ní ìgbájú olóyìí. Ó dùn wọ inú eegun orí tí kò sì ríran mọ́. Bẹ́ẹ̀ ni omijé gbígbóná jáde lójú rẹ̀. Ọkùnrin náà wọ aṣọ jàlámíà tí ó gùn dé ìsàlẹ̀, bẹ́ẹ̀ ni ó fi aṣọ dúdú bo ojú rẹ̀. Ó tún gbá Àdìó ní ẹnu bíi ti àkọ́kọ́. Eyín kan sì fò jáde ní ẹnu rẹ̀. Ẹ̀jẹ̀ sì ń dà láti ẹnu rẹ̀ sí ara aṣọ tí ó wọ̀. Èyí ti lágbára jù fún un, ó mú ìdí relẹ̀. Abúlé wo ni o ti wá? Àti wípé ọmọ ta ni ẹ́? Ọkùnrin búburú yìí ń wo Àdìó nílẹ̀. Kò dá a lóhùn. Dípò kí ó dá a lóhùn, ẹkún ni ó bú sí, tí ó sì ń bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́. Ó sọ̀rọ̀ jẹ́jẹ́ pẹ̀lú ẹ̀dùn ọkàn. Ọkùnrin yìí ti ọwọ́ bọ inú àpò àyà aṣọ dúdú tí ó wọ̀, ó sì mú ọ̀rá dúdú kan jáde tí wọ́n fi wé ìwo ẹran àgbò. Ó fọ́n ìwo náà ní ẹ̀ẹ̀mẹ́ta. Ní àkókò yìí ni àwọn ènìyàn méjì kan tí ìwo ni wọ́n banilẹ́rù jáde síta láti ẹ̀yìn ilé tí wọ́n sá pamọ́ sí ní ẹ̀gbẹ́ ojú ọ̀nà. Àwọn ènìyàn yìí kò dá nǹkan kan bo ojú wọn, ṣùgbọ́n aṣọ dúdú tí ó gùn ni wọ́n wọ̀. "Ta ni ẹ́?" Ọ̀kan lára àwọn tí ó ṣẹ̀ṣẹ̀ dé yìí ni ó bi Àdìó léèrè pẹ̀lú ohùn kíkẹ̀. "Abúlé tí mo ti wá jìnnà síbí. Mo wá ra ohun ọ̀gbìn oko níbí fún àwọn òbí mi ni." Àdìó gbìyànjú láti dá wọn lóhùn. Ọ̀kan nínú àwọn ènìyàn yìí fi ìpá gbá a ní orí. Bẹ́ẹ̀ ni ẹnì kejì náà wá bá a. Wọ́n bẹ̀rẹ̀ sí ní gbá a sí ara wọn. Lẹ́yìn náà ni wọ́n mú okùn tí ó ní agbára, wọ́n sì dè ní ọwọ́ àti ẹsẹ̀. Ọ̀kan nínú àwọn ọkùnrin yìí gbé ní ibi kókó ẹsẹ̀, tí èkejì sì gbé níbi ọwọ́. Ẹnì kẹta tí ó fi nǹkan bojú rẹ̀ Padà sí ibi tí ó sápamọ́ sí, wọ́n sì gbé e lọ. Síbẹ̀síbẹ̀ kò dákẹ́ ariwo, ó ń pè fún ìrànlọ́wọ́. Bí wọ́n ṣe ń lọ ni ajá ń gbó tẹ̀lé wọn, ó ń sáré tẹ̀lé wọn, bẹ́ẹ̀ ni ó tún ń sá sẹ́yìn kí wọ́n má bàa pa á. Àwọn adìẹ ń ké gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń ké tí wọ́n bá rí ejò. Àwọn ewúrẹ́ pẹ̀lú àgùntàn náà sá kíjokíjo pẹ̀lú. Síbẹ̀ àwọn ènìyàn yìí sì ń gbé Àdìó lọ. Wọ́n ń pariwo mọ́ pé kí ó dákẹ́. Síbẹ̀síbẹ̀ bí wọ́n ṣe ń pariwo mọ́ tó ní igbe tirẹ̀ náà ń pọ̀ sí tó. Bí wọ́n ṣe gbé e dé iwájú ilé kan, wọ́n tú okùn kúrò ní ọwọ́ àti ẹsẹ̀ rẹ̀. Ọ̀kan nínú àwọn ènìyàn yìí fi ìpá sí ilẹ̀kùn. Wọ́n ti Àdìó wọ inú ilé. Àwọn ọkùnrin méjèèjì yìí náà tẹ̀lé wọ ilé. Wọ́n sì pa ilẹ̀kùn dé. Ọ̀nà tóóró tí kò fẹ̀ rárá wà nínú ilé yìí. Wọ́n tan àtùpà ńlá kan tí kò ṣe bẹ́ẹ̀ ríran dáadáa sínú ilé yìí. Ní apá ọ̀tún àti apá òsì inú ilé yìí ni àwọn yàrá kéékèèké tí ilẹ̀kùn wọn ti fẹ́ já tán wà. Àwọn ọkùnrin yìí sì ń lọ nínú ilé yìí. Bí wọ́n ṣe ń lọ ni wọ́n ń ti Àdìó gọ́gọ́gọ́ bí ẹni tí ó ti mu ọtí yó. Nígbà tí ó yá, Àdìó dúró, kò lọ mọ́. Nígbà náà ni wọ́n tì í pẹ̀lú agídí. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni wọ́n máa ń fi orí rẹ̀ gbá ògiri. Nígbà tí wọ́n fẹ́ dé òpin ọ̀nà tóóró tí ó wà nínú ilé yìí, wọ́n dúró, wọ́n sì tì í sínú yàrá tí ó kẹ́yìn ní ọwọ́ ọ̀tún pẹ̀lú agídí. Wọ́n rọra pa ilẹ̀kùn dé, inú wọn sì ń dùn bí wọ́n ṣe ń jáde nínú ilé. Nígbà tí Àdìó kò gbọ́ ohùn wọn, ó rí i pé wọ́n ti lọ, ó dákẹ́ ẹkún. Nígbà náà ni ó tó mọ̀ wípé ẹ̀jẹ̀ ti bo òun. Wọ́n ti fi orí rẹ̀ gbá ògiri ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Inú ilé náà ṣókùnkùn àti wípé gbogbo ibi tí ó ti lu ihò níbẹ̀ ni wọ́n ti fi aṣọ àkísà dí ojú ihò náà. Àdìó jókòó ní ilẹ̀ lórí eruku. Ó sì fi ẹ̀yìn rẹ̀ ti ara ògiri. Gbogbo ojú rẹ̀ ti wú. Ẹnu tí wọ́n ti fi ìpá gbá ń dùn ún. Bí ó tilẹ̀ jẹ́ wípé ó lérò pé eegun ìhà òun ti kán. Ó rántí àwọn òbí rẹ̀, pàápàá jùlọ ìyá rẹ̀. Ó bú púrú sẹ́kún. Ó ń ké igbe rara. Ohun tí ó ṣẹlẹ̀ yìí ti pọ̀jù fún ẹ̀mí aláìṣẹ̀. Kò mọ ohun tí ó lè ṣe mọ́. Bóyá kí ó gbìyànjú láti sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ó dìde sókè. Ó sì fa aṣọ tí wọ́n fi dí àwọn ibi tí ihò wà yọ. Ṣùgbọ́n ojú ihò náà kò gbà á. Ó lọlẹ̀ pẹ̀lú omijé lójú. Ó ní bóyá òpin ayé ti dé. Ó ń ṣe iyèméjì pé bóyá ni òun yóò fi ojú kan àwọn òbí òun mọ́. Ká tó máa tẹ̀síwájú, ẹ jẹ́ ká gbọ́ láti ilé agbára.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday ti Friday, látọjọ́ ajé dọ́jọ́ Jímọ̀ ni o. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́, polówó ọjà tàbóhunkóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +144 376 08578. Sọ́yà lẹ́tọ̀ ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, polówó ọjà kájẹ́bùgbàjẹ́.
Ẹ bó ṣe rí gẹ́lẹ́ gan lẹ́gbọ́n yẹn o. Ní Dayọ̀ Agboola rédíò TV náà la wà lórí ètò àyọkà ní àwa o àti lọ. Ẹ ṣe, ẹ kú ìkàlẹ̀. Kó tó di pé màmá tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sáré lu àwọn ènìyàn tí wọ́n ti wọlé lọ́gọ̀ọ́ ẹnu. Ẹ̀yà Àfibọ́lá Ayọ̀adé, thanks for joining. Ẹ alàgbà Kànmí Sam Túyì, ẹ ṣé. Gloria Shoabu, mo kẹ́yìn náà o, thanks for watching. Innocent Apoaka, mo kẹ́yìn náà, ẹ ṣé. Adéníyì Adélékè, ẹ ṣé o. Ètò àyọkà náà ló ń lọ lọ́wọ́ o. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ yín náà ní Dayọ̀ Agboola rédíò TV. Mo sọ wípé Baltimore la fi kalẹ̀ sí, Baltimore ní Maryland ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Ẹ bóyá ẹ ń fẹ́ ìpolówó ọjà ni, bóyá ẹ fẹ́ ká bá yín gbé ètò yín lárugẹ, àbẹ́yìn tí ẹ fẹ́ ṣènáwó ni, ẹ ń fẹ́ ẹ party planner, ẹ tó máa bá yín ṣe àkùkù ti yẹ gbogbo alámòójútó gbogbo ètò ìnáwó yín, tẹ́ẹ̀tí ẹ̀ ní ṣe wàhálà kankan. Ẹ̀yẹ ṣáà máa gbégélé bọ̀ ní síbi party yín. Gbogbo àwọn akitiyan yòókù, ẹ̀yẹ dáadáa wa ní Dayọ̀ Agboola rédíò TV. Ṣé ẹ fẹ́ decorator ni, ẹ tó máa bá yín decorate event yín? Bóyá MC lẹ fẹ́ ni, àbí photographer lẹ fẹ́, ṣé video man lẹ fẹ́, bóyá yín fẹ́ DJ, bóyá live band lẹ tiẹ̀ ń fẹ́ ti yín, àbí ẹ wá ń fẹ́ oúnjẹ aládìídùn. Ẹ wò, kò sírú oúnjẹ tá a lè tó bá ṣáà ti jẹ oúnjẹ tiwantiwa torílẹ̀-èdè wa, pàápàá ti ilẹ̀ wa ní Yorùbá. Bóyá wá ń fẹ́ ẹni tó máa ro àmàlà on the spot fún yín, àmàlà tí wọ́n á máa kọ lórí iná ní gbígbóná pẹ̀lú ewédú àti gbẹ̀gìrì àti àwọn tinú ẹran. Báwo lẹ ṣe fẹ́? Ṣé bọ̀kọ̀tọ̀ ni, àbí ṣáàkì, àbí abọ́dì? Bóyá àwọn tó àwọn ẹran ògúfe lẹ wá fẹ́ tàbí ẹran màálù, ẹ pè wá ní Dayọ̀ Agboola rédíò TV. Ẹ̀yẹ bá wa dòwò pọ̀ kẹ́ ẹ dẹ̀ rí pé rere ni Olúwa. Bóyá ẹ̀yin tí ẹ fẹ́ ti máa lọ sílé ọkọ ni, àbí ẹ̀yin fẹ́ gbéyàwó fọ́mọ, ẹ̀yin ẹ pè wá. À ń ṣe alága àdúrà, alága ìjòkó. Bóyá wá ń fẹ́ MC tó pé tó gbójú owó, àwọn adẹ́rìn pòṣónú, ẹlòmíì arẹ́rìn rẹ́rìn á dẹ̀ gbàgbé gèlè rẹ̀ síbi tó ti jókòó, ẹlòmíì arẹ́rìn rẹ́rìn á gbàgbé pòun ti bọ́ bàtà lẹ́sẹ̀. Ẹ̀yẹ kàn sí wa ní Dayọ̀ Agboola rédíò TV, Baltimore la wà o. Ẹ ṣé. Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú lórí ètò àyọkà tìrọ̀lẹ́ òní. Ẹ mo sọ wípé òrùka wúrà là ń kà fún ẹ̀yin tẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń join wa. Orí kẹfà láti bẹ̀rẹ̀ lénìí. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Èrò yìí mú kí Àdìó wárìrì pẹ̀lú ìbẹ̀rù. Ní àkókò yìí ni ó rántí wípé òun ní òrùka wúrà kan. Bẹ́ẹ̀ ni, "Òrùka wúrà mi," ó kígbe. Ó mí fúkefúke pé òun rí àtìlẹ́yìn. Bẹ́ẹ̀ ni ó ń gba àdúrà gbà sínú. "Olúwa mi, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ o, jọ̀wọ́ ràn mí lọ́wọ́." Ó fẹ́ mú òrùka náà jáde láti inú àpò ṣòkòtò rẹ̀ kékeré tí ó wọ̀. Igi dá, kò sí níbẹ̀. Ó yẹ àpò méjèèjì tó wà ní ẹ̀gbẹ́ ṣòkòtò rẹ̀ wò. Níbo ni ó tún lè wà? Òrùka wúrà rẹ̀ dà? Òrùka wúrà mi. Níbo ni Àdìó tún lè wá òrùka wúrà rẹ̀ sí? Ju gbogbo rẹ̀ lọ, ó nu ẹ̀jẹ̀ tí ó wà lára ẹ̀wù tí ó wọ̀ nù.
Ó sì yí i sí òdì bóyá òrùka yìí ti há sí ara àwọn òwú tí ó yọ lára ẹ̀wù tí ó ti gbó ni. Ṣùgbọ́n kò sí òrùka níbẹ̀ rárá. Ó bọ́ ṣòkòtò rẹ̀, ó gbọ̀n ní àìmọye ìgbà. Síbẹ̀síbẹ̀ kò tún rí òrùka. Ó dájú ó ti sọ òrùka wúrà rẹ̀ nù. Alàgbà Aṣíwájú Àfọlábí Tóní Akínlọ́nù, mo kí yín o. Thanks for watching. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀. Ó rántí bí bàbá rẹ̀ ṣe ka òrùka wúrà náà kún ohun àlùmọ́ọ́nì àti ìṣúra. Ó ti pàdánù ojú bàbá tí ń bẹ ní òkè ọ̀run gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ṣe ṣe àpèjúwe òrùka náà, pàápàá tí wọ́n bá fi sílẹ̀ kí ó máa lọ sí ilé. Kí ni ó fẹ́ sọ wípé ó ṣẹlẹ̀ sí òrùka? Bí ó tilẹ̀ jẹ́ pé ó mọ̀ pé eyín rẹ̀ ti yọ, yóò sọ ìtàn ara rẹ̀. Ó lè yé ìyá rẹ̀. Yóò dúpẹ́ lọ́wọ́ bàbá ńlá fún mímú ọmọ rẹ̀ wà láàyè. Ṣùgbọ́n ṣá, inú bàbá rẹ̀ kò ní dùn sí kí òrùka náà ó sọnù. Nítorí ó ti dábàá kí wọ́n ta òrùka náà. Ó sú mi o. Àdìó pohùnréré ẹkún. Òtútù mú un. Bẹ́ẹ̀ ni eyín rẹ̀ ń lu ara wọn bíi ti ọmọ tí wọ́n gbé jù sínú ọyẹ́ ní ìhòhò. Ó mọ̀ wípé òun ti wà nínú wàhálà. Ọkàn rẹ̀ tún padà sí ibi ìrìn àjò ọlọ́jọ́ gbọọrọ tí ó rìn. Ní ọ̀gangan ibo ni òrùka wúrà yìí lè wà? Oríṣiríṣi èrò ni ó ń wá sí ọkàn rẹ̀. Bóyá ó ti jábọ́ sí ibi tí ó sùn nígbà tí ilẹ̀ ṣú ni. Ṣùgbọ́n ó rántí pé òun bọ́ ara sílẹ̀ nígbà tí òun fẹ́ sùn. Bóyá ní ìdí igi ìrókò tí ó ti dúró láti sinmi ni. Rárá, ó gbọ́n orí rẹ̀ níbi èrò rẹ̀ yìí. Ó lè jẹ́ pé níbi odò tí ó wà ní àbáwọlé sínú ìlú yìí tí mo ti mu omi tí mo ti san tí mo ti mu omi tí mo sì ṣan ẹsẹ̀ mi. Ṣùgbọ́n lẹ́yìn tí gbogbo ìròyìn lọ sílẹ̀, ó gbọ́n orí sí èrò rẹ̀. Bákan náà, bí ó ṣe ń rántí inú ìgbèkùn tí ó wà kò jẹ́ kí ó yẹ gbogbo ara rẹ̀ wò, kí ó bọ́ gbogbo ohun tí ó wà ní ara rẹ̀ ju gbogbo rẹ̀ lọ. Kò sí ẹni tí ó ní èrò wípé alákìísà bíi ti ọmọkùnrin yìí lè ní irú nǹkan iyebíye yìí lọ́wọ́. Kò sí ẹni tí ó ní èrò rẹ̀ rárá. Ah! Òrùka mi! Ó mí àmì kan. Ní àkókò yìí ni oorun rà lọ tí ó sì sùn fọnfọn. Àkókò ìpalára ni Àdìó wọ inú ìlú yìí. Ó jẹ́ àkókò tí àwọn ará ìlú máa ń ṣe àjọ̀dún ọ̀fọ̀ àti ìbànújẹ́. Ó jẹ́ àkókò tí wọ́n máa ń ṣe ìrántí ikú olùdásílẹ̀ ìlú wọn tí ó tún jẹ́ ọba àkọ́kọ́ fún ìlú wọn. Ọkùnrin náà di ọba fún àwọn ènìyàn rẹ̀ nítorí àṣeyọrí rẹ̀ àti àgbẹ̀ tí ó ní dúkìá. Ó ní oríṣiríṣi àwọn alágbàṣe tí wọ́n ń ṣiṣẹ́ fún ní oko rẹ̀. Ó jẹ́ ọba tí ó ní ọrọ̀ tí ó pọ̀ jù ní gbogbo agbègbè wọn. Nígbà tí ó gorí ìtẹ́ bàbá rẹ̀, ọrọ̀ tí ó ní kò dínkù, ó tún lé sí i ní ìlọ́po nílọ́po. Bẹ́ẹ̀ ni ó ní ní ọ̀pọ̀lọpọ̀. Ó sì tún ní ọ̀pọ̀lọpọ̀ ẹṣin, wúrà, fàdákà àti oríṣiríṣi òrùka olówó iyebíye. Ó máa ń dáàbò bo àwọn ènìyàn rẹ̀. Bákan náà ni ó ń pèsè ẹgbẹ́ ogun orí ilẹ̀ tí wọ́n jáfáfá, tí wọ́n sì tún gbójú láti fi ẹṣin jagun ni ó pèsè láti máa dáàbò bo ìlú. Àwọn ará ìlú fẹ́ràn rẹ̀ púpọ̀ nítorí àánú àti ọkàn kan tí ọba yìí ní àti wípé ó lawọ́. Gbogbo dúkìá tí ó ní, gbogbo ẹni tí ó bá wá a lọ ni ó máa ń ṣe ọ̀yàyà sí. Ó máa ń fi ọ̀wọ̀ fún àṣà àti ìṣe àwọn ènìyàn rẹ̀ gẹ́gẹ́ bí ohun ìní tí ó jogún lọ́dọ̀ àwọn baba ńlá wọn. Àwọn olórí tí ó ní lé ní 25, bẹ́ẹ̀ ni kò sí ẹni tí ó lè ṣe òdiwọ̀n iye ọmọ tí ọba náà bí.
Ó sa ipá rẹ̀ lórí àwọn ìlú àti ìgbèríko tí ó wà ní agbègbè rẹ̀ láti lè jẹ́ kí wọ́n jẹ nínú àǹfààní tí ó ní. Ó kọ́ ààfin ńlá kan. Ààfin náà rẹwà púpọ̀ tí ó sì ń dán gbinrin. Ó tóbi dé ibi wípé oríṣiríṣi ìyẹ̀wù àti àìmọye yàrá ni ó wà níbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí ó wà ní agbègbè àti ní ọ̀nà tí ó jìn ni wọ́n máa ń wá wo ààfin dídára náà. Bákan náà ni wọ́n sọ nípa ọba ńlá yìí wípé òun ni ó gbọ́n jù ní àsìkò rẹ̀. Ọgbọ́n tí ó gbọ́n yìí ni ó jẹ́ kí àwọn ènìyàn káàkiri agbègbè ìlú rẹ̀ máa wá láti tẹ́tí sí ọ̀rọ̀ ọlọ́gbọ́n tí ó máa ń jáde ní ẹnu rẹ̀, tí wọ́n ti máa ń bi ní oríṣiríṣi ìbéèrè. Ó fẹ́ràn àwọn arìnrìn-àjò, ó sì máa ń fi wọ́n sí ipò ọ̀wọ̀. Ó máa ń ṣe ìtọ́jú wọn dáadáa tí yóò sì fi wọ́n sí ìyẹ̀wù tí ó jọjú nínú ààfin rẹ̀. Ní ọwọ́ àṣálẹ́, ó máa ń ṣe àsè alárinrin, bẹ́ẹ̀ ni ààfin á máa dùn fún ìlù, orin àti ijó ní gbogbo àṣálẹ́ tí jíjẹ mímu yóò sì pọ̀ rẹpẹtẹ. Síbẹ̀síbẹ̀, kì í ṣe gbogbo ọba aláyé tí ó wà ní agbègbè tí ó jẹ́ alámúlétì ọba yìí ni ó fẹ́ràn rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń ṣe ìlara rẹ̀ fún àwọn ìdí kan. Àwọn kan ń ṣe ìlara rẹ̀ nítorí ọrọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn kan ń ṣe ìlara rẹ̀ nítorí ọgbọ́n àti òye rẹ̀. Ṣùgbọ́n ó ṣòro púpọ̀ láti mọ èwo ni kò fẹ́ràn rẹ̀ nínú àwọn alámúlétì rẹ̀. Àwọn àgbà bọ̀ wọ́n ní ọ̀pọ̀ aláǹgbá ló da inú délẹ̀, ṣùgbọ́n a kò mọ èyí tí inú ń run. Ó ṣe ní ọjọ́ kan nígbà tí àwọn ọ̀dọ́ kan tí wọ́n láyà láti ọ̀kan nínú àwọn ìlú alámúlétì rẹ̀ ṣe àbẹ̀wò sí ààfin gẹ́gẹ́ bí ìṣe rẹ̀. Ọba náà gbà wọ́n ní àlejò pẹ̀lú ayọ̀. Àwọn tí wọ́n jẹ́ olùṣọ́ ààfin mú àwọn ọ̀dọ́ yìí yíká gbogbo ààfin, wọ́n sì fi àwọn ìyẹ̀wù tí ó ṣe kókó hàn wọ́n. Ní àṣálẹ́, ọba ṣe àsè ńlá kan tí ó lárinrin fún àwọn ọ̀dọ́ yìí. Lẹ́yìn tí ọba ṣe àjọyọ̀ pẹ̀lú àwọn àlejò rẹ̀ tán ní alẹ́, ó wọ ìyẹ̀wù rẹ̀ lọ láti sinmi. Ṣùgbọ́n nígbà tí ó di ọ̀gànjọ́ òru, àwọn ọ̀dọ́ yìí yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ wọ inú ìyẹ̀wù tí ọba tí ó níwà rere yìí sùn sí. Ó ti sùn fọnfọn. Wọ́n gba ẹ̀mí rẹ̀, wọ́n sì tún yọ́ kẹ́lẹ́kẹ́lẹ́ kúrò ní ìlú. Wọ́n sì fi ìyà jẹ àwọn tí wọ́n ń dáàbò bo ààfin. Ní òwúrọ̀ ọjọ́ kejì, ìyàlẹ́nu ni ó jẹ́ fún àwọn ènìyàn láti rí ọba wọn nínú àgbàrá ẹ̀jẹ̀ nítorí wọ́n ju àwọn ará ìlú sínú ọ̀fọ̀ àti ìbànújẹ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn ènìyàn, babaláwo ṣe ìwádìí lọ́wọ́ Ifá lórí ta ni ó pa ọba. Ifá sì tọ́ka àwọn ọ̀dọ́ méje. Ní báyìí, inú ń bí àwọn ará ìlú gidigidi. Àwọn ọmọ ogun ṣe ìkìlọ̀ fún àwọn ìlú alámúlétì wọn láti gbẹ̀san ikú ọba wọn lára wọn. Ṣùgbọ́n ṣá, kì í ṣe ohun tí Ifá sọ ni àwọn ará ìlú yìí ń ṣe. Wọ́n ja ìjà yìí tí ó sì kọjá òye àwọn ènìyàn. Wọ́n ti ṣe ìkìlọ̀ fún àwọn ará ìlú yìí láti má ṣe gbẹ̀san ikú ọba onínúure yìí nípa gbígbógun ti àwọn ìlú tí ó múlé tì wọ́n. Ṣùgbọ́n láti ìgbà náà ni àwọn ará ìlú yìí ti máa ń ṣe ìdárò ikú ọba wọn fún odidi ọjọ́ 7 gbáko ní àkókò ìkórè. Èyíkéyìí nínú ọ̀dọ́mọkùnrin tí ó bá wọ inú ìlú láti ìlú mìíràn tàbí abúlé mìíràn ní àkókò ìkẹ́dùn ọba wọn, wọn yóò fi pamọ́ tí wọn yóò sì fi ṣe ètùtù ní ọjọ́ tí ìbákẹ́dùn yìí bá parí. Ọ̀nà yìí ni ẹ ó máa gbà láti gbẹ̀san ikú ọba yìí lára àwọn ìlú alámúlétì yín. Ohun tí Ifá sọ fún àwọn ará ìlú náà nìyí. Wọ́n tún sọ fún àwọn ará ìlú yìí wípé kí wọ́n tọ́jú agbárí Àtẹ́lẹwọ́ ọ̀tún àti àtàǹpàkò ẹsẹ̀ òsì ọba tí ó kú yìí sínú oríṣìí igbá ọlọ́mọrí mẹ́ta. Ọ̀kọ̀ọ̀kan nínú igbá kọ̀ọ̀kan, wọ́n ó fi awọ kìnìún tí ó ní irun gbá tí wọn yóò sì rán ọ̀kọ̀ọ̀kan pa. Ní ọdọọdún tí wọ́n bá ń ṣe àṣekágbá ayẹyẹ ọlọ́jọ́ 7 tí wọ́n fi ń kẹ́dùn ikú ọba wọn, wọn yóò gbé ọ̀kan nínú àwọn igbá yìí wá sí iwájú àwọn ènìyàn níbi tí wọ́n péjọ sí. Ẹnikẹ́ni tí ó bá lè sọ ní pàtó irú ẹ̀yà ara tí ó wà nínú igbá ni yóò máa bá ọba pàṣẹ. Ṣùgbọ́n ṣá o, tí ẹni náà bá ṣì í, wọn yóò fi irú ẹni bẹ́ẹ̀ ṣe ètùtù pẹ̀lú ọ̀dọ́ tí wọ́n fi pamọ́. Ṣùgbọ́n ṣá, tí kò bá sí ẹnikẹ́ni tí ó lè ṣe àròsọ ní àpéjọ wọn, nígbà náà ni wọn yóò fún ọ̀dọ́ tí wọ́n fi pamọ́ yìí ní àǹfààní láti mú ẹnìkan tí ó bá fẹ́. Ẹni tí àròsọ rẹ̀ bá tọ̀nà ni yóò tú ọ̀dọ́ yìí sílẹ̀, tí òpin yóò sì dé bá ìbákẹ́dùn àti ètùtù tí wọ́n máa ń ṣe ní ọdọọdún. Èyí ni ohun àwọn baba ńlá wọn bíi àìmọye ọdún sẹ́yìn tí àwọn náà sì ń fi ọ̀wọ̀ fún àṣà náà. Ó ti wá di àṣà àti ìṣe àwọn ènìyàn yìí láti máa ṣe ìkẹ́dùn ikú ọba wọn ní gbogbo òpin ọdún ìkórè wọn. Àkókò ìkórè ti parí. Ayẹyẹ ìkẹ́dùn ikú ọba wọ ọjọ́ karùn-ún ní ọ̀dọ́kùnrin tí ó wọ inú ìlú yìí wá. Láti ìgbà tí ìkẹ́dùn ikú ọba ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ni wọ́n ti mú tí wọ́n sì ti fi ṣe ètùtù láti ìgbà tí ìbákẹ́dùn yìí ti bẹ̀rẹ̀. Ó dàbí ká má ìdákẹ́, ṣùgbọ́n a ti parí orí kẹfà lénìí. Ṣé mo pé mo sọ pé orí kọ̀ọ̀kan la máa máa kà ká lè bá gbádùn ètò àròsọ wa yìí dáadáa. Ìyáàfin Rose Esakweme Adékúnlé, thanks for joining. Ẹ̀yin èèyàn mi gbogbo, ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n òǹfà ọ̀nà fún ni ò jẹ́. Torí àsìkò wa àti torí ètò mi tó ń bọ̀ lórí atẹ́gùn. Níbí báyìí láti dáná dúró fún ti àyọkà ìrọ̀lẹ́ òní. Ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláìdé Ọ̀rọ̀pọ̀, ó ṣetán láti lọ sí ilé bàbá tó bí mi lọ́mọ. Èmi á ní èmi nìyẹ̀rú ọ̀kẹ́ ọlọ́fà mọ́jọ. Ọlálọ́mí ọmọ abáṣojú orúkọ ìjàkadì kátàkìtì lóru ọ̀fà. Ìjàkà ìjàkà tí wọ́n ń jà lọ́fà lọ́jọ́ ọjọ́ sí, ó sojú èbí, ó sojú poro nínú oko. Kì bá sojú olóko ni olóko ìbá làwọn. Èmi lọ́mọ ọbẹ̀ òmù ò jẹ́ kí n bọ ẹni sùn jẹ́ o. Ọmọ èmi lọ́mọ ògbúrò oko ságàjà. Èmi lọ́mọ ògbúrò àkàsọ̀ ẹ̀kọ́ bẹ́ sílẹ̀. Ẹ wò ó, ẹ jẹ́ ká tún pàdé lọ́jọ́ mẹ́jọ o. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, kẹ́lẹ́mì má gbà á. Iléeṣẹ́ wa ní Dayọ̀ Agboola Radio TV náà ò ní jóná. À á tún pàdé ara wa. Ẹ̀yin náà ò ní dòkú, àwa náà ò ní dòkú, àwa lá máa wá. Ẹ̀yin lẹ́ẹ̀ máa wá, àwa náà lẹ́ẹ̀ máa bá. Ó tún dàbọ̀ ní ọjọ́ mẹ́jọ. Ẹ ṣé, ẹ kú ìkàlẹ̀.
Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Ẹtún jẹ́ ń sáǹpù ọmọ eléré ọ̀dẹ. Ètò láyọ̀ká ayọ̀ká lẹ́tọ̀, ètò tó ń kọ́ ní lọ́gbọ́n, kọ́ ní lẹ́kọ̀ọ́, fún ní lóye pẹ̀lú èdè abínibí bàbá wa. Gbọ́ngbọ́n kan sì ó ládùn nínú tó bá ti da agogo 5 rọ̀lẹ́ nílùú Amẹ́ríkà. Tó bá jẹ́ Nàìjíríà ńkọ́, agogo 11 lẹ́ni lọ́dọ̀ títí wa, 10 lẹ́ni nílùú United Kingdom. Ní gbogbo ọjọ́ Àlàmísì tọ́sídẹ̀ẹ́, ẹ jẹ́ ká jọ mọ́ ń gbọ́ Dayọ̀ Agboola Rédíò TV. Níbẹ̀ lẹ́ ò ti máa jẹ̀gbáládùn ètò Ìjàpá bùkélé ọmọ ẹ̀ ń tẹ́wọ́ o. Ìjàpá bá ń fọmọ rẹ̀ lẹ́sì, ó lémi àmọ́ buyan ní nǹkan wà máa pè mí láhùn. Ọláìdé ọ̀rọ̀ pọ̀ o, ọmọ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúfì, ó káre tó ṣe bí ọmọ ahun. Ẹ̀yin àyànfẹ́ mo lẹ́ ògbérin àbẹ́ ògbérin orin ẹ̀ lérí bá dà ń lọ́mọ rẹ̀ gbé. Ẹ mọ̀ wípé Ọláìdédé, Ọláìdédé, ọ̀rọ̀ pọ̀ mọ̀mọ́ rẹ o, àyọkà rèé.
Ọláìdédé.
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 Òótọ́ ni bẹ́ẹ̀ náà ló kúkú rí. Dayọ̀ Agboola Rédíò TV lẹ́ò tí màmá jẹ̀gbáládùn ètò.